Wòlíì àgbà ló ń jẹ́.
Wòlíì gbọ́ mi.
Ẹ ó yá.
Wọ́n pè mí bọ̀ mi ìgbé pè.
Ó bẹ̀tà ò má gbé pé torí pé ọ̀dọ̀ àwọn wòlíì ló wà, ẹ̀mí ajẹ́ máa tẹríba fẹ́mi.
Wòlíì, ẹ gbọ́, wọ́n yàn mí bọ̀ mi gbọ́ àmì òróró tó yàn mí dáadáa.
Àgbà nínú Ó bẹ́tà ẹni tó fẹ́ yàn yín, bóyá kó jẹ́ kẹ́ ẹ lọ máa yan àgbàdo. Tó fẹ́ pẹ̀ kàn fẹ́ yan yíyan yẹn, ẹ lọ máa yan àgbàdo.
Wòlíì.
Àbí ẹ máa yan ẹja.
Ẹja.
Ẹ yan ẹja.
Wọ́n mi Ẹja tán fi kú ni mi ìfẹ́ yan ẹja mọ́.
Ẹ yan àgbàdo ńgbà yẹn. Ẹ̀yin èèyàn mi, orúkọ tèmi ni Ayọ̀ Ajíwọlé, wòlíì àgbà. Mo ń fàsìkò yìí sọ fún yín wípé a tún máa padà.
Kábíyèsí Olódùmarè, ẹ jẹ́ kẹ́mi àtàlejò mi ó ṣe bẹ́ẹ̀ kánà ń bẹ̀. Ẹ káàbọ̀ sábàlá gbé yẹ̀wò níbi tá a ti máa ń gbé àwọn àlejò wa wá. Tálàlejò mi fún tòní, gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan, àlejò mi fún tòní náà ló jẹ́ olórin ẹ̀mí. Olórin ẹ̀mí làlejò mi fún tòní, wọ́n sì tún jẹ́ wòlíì Ọlọ́run. Ẹ jẹ́ kí àlejò mi kan ṣe bẹ́ẹ̀ kí wọ́n kí ara lé. Ẹ̀yin àlejò mi, ẹ dákun, ẹ bá mi kí ara lé wípé wọ́n kú lé o.
Mo kí wa ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Orúkọ mi ni Evangelist Emily Ọládẹ̀jọ. Tó ti dára lórúkọ Jésù.
Àmín. Evangelist Emily Ọládẹ̀jọ, iṣẹ́ wo lẹ̀ ń ṣe gan-an?
Ajíhìnrere ni mí.
Ajíhìnrere. Àwọn ọ̀nà mélòó lẹ fi ń jíhìnrere? Torí mo rí ọ̀nà tó pọ̀ tẹ́ fi ń jíhìnrere.
Bẹ́ẹ̀ni, mo jí àjíhìnrere nípa ká máa lọ sí abúlé sábúlé, àjíhìnrere nípa ká máa lọ sí ìgboro dégboro, à ń ṣe ìyìnrere nípa ká máa lọ sí orílẹ̀-èdè sí orílẹ̀-èdè, a tún ṣe ìyìnrere nípa pé ká tún máa fi ìyìnrere sí àárín orin láti jẹ́ pé àwọn tí ò bá tiẹ̀ gbọ́ nínú ìwàásù, wọ́n á gbọ́ nígbà tó bá fẹ́ gbọ́ orin, wọ́n á gbọ́ ìwàásù yẹn bẹ́ẹ̀ pé Jésù kò ní pẹ́ dé.
Ọ̀rà ajíhìnrere Emily Ọládẹ̀jọ JP, kó tó di pa tẹ̀ wájú nírabàájì gan, ẹ jẹ́ á ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ á lọ wo ẹ̀kan lára àwọn iṣẹ́ ajíhìnrere Emily Ọládẹ̀jọ. Ajíhìnrere, ẹ̀yin náà ṣe bẹ́ẹ̀, ẹ mẹ̀lẹ́mẹ̀ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀, kẹ́ ẹ farabalẹ̀ kájọ wo iṣẹ́ yìí. Bá ti wá padà dé, ká tẹ̀ wájú. Mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Òkè lọ̀tá fojú sí, Ọlọ́run mi gbẹ̀gbẹ́ yọ o. Òkè lọ̀tá fojú sí, Ọlọ́run mi gbẹ̀gbẹ́ yọ o. Ibi ọ̀tá fojú sí, Ọlọ́run mi ò jọ̀nà ó gbà bẹ́ẹ̀. Òkè lọ̀tá fojú sí, Ọlọ́run mi gbẹ̀gbẹ́ yọ.
Ọlọ́run òdodo wa. Hallelujah.
Òkè lọ̀tá fojú sí, Ọlọ́run mi gbẹ̀gbẹ́ yọ.
Ọ̀pá bí dasọ bí di rẹ̀.
Òkè lọ̀tá fojú sí, Ọlọ́run mi gbẹ̀gbẹ́ yọ o. Ibi ọ̀tá fojú sí, Ọlọ́run mi ò jọ̀nà ó gbà bẹ́ẹ̀. Òkè lọ̀tá fojú sí, Ọlọ́run mi gbẹ̀gbẹ́ yọ.
Mímọ́, mímọ́. Àánú ló gbé mi ró. Àánú ló gbé mi ró. Ọ̀tá àròpọ̀ ti tán fún mi o. Àánú ló gbé mi ró.
Àánú ló gbé mi ró.
Ìpẹ́.
Àánú ló gbé mi ró.
Bàbá rẹ̀.
Ọ̀tá àròpọ̀ ti tán fún mi o.
Ẹ ṣé.
Àánú ló gbé mi ró.
Àánú ló gbé mi ró, àánú ló gbé mi ró, ọ̀tá rò kó ti tán fún mi o, àánú ló gbé mi ró. Evangelist Ọládẹ̀jọ Emily, ṣe àánú ló gbé yín ró? Ọ̀yà, ẹ kí àwọn aráalé lẹ́ẹ̀kan sí, ẹ fi orin òun ẹ fi wọlé, ẹ jẹ́ àjọ forin òun wọlé. Àánú ló gbé mi ró tẹ́ ẹ kọ tán o.
Àánú ló gbé mi ró, àánú ló gbé mi ró, ọ̀tá ròpọ̀ ti tán fún mi o, àánú ló gbé mi ró.
Ó yá.
Àánú
àánú ló gbé mi ró.
Àánú ló gbé mi ró, ọ̀tá ròpọ̀ ti tán fún mi o, àánú ló gbé mi ró.
Àánú ló sì gbé wa ró lóòótọ́.
Ẹ ṣé.
Ẹ jẹ́ ṣe é báyìí, Evangelist Ọládẹ̀jọ Emily JP, àánú ló gbé mi ró yìí tẹ́ ẹ fi gbẹ̀yìn yóò ní nǹkan tí ọba débẹ̀ tẹ́ ẹ wò ó, bóyá àwọn nǹkan kan ti ṣẹlẹ̀ mọ́ra wọn mọ́ra wọn tẹ́ wọ́n wò pé ha, Bí ọba sí Ọlọ́run, ẹ jẹ́ ká yọ ọmọ kí nìdí tẹ́ ẹ fi àbí orin òun kàn wá bẹ́ẹ̀ ni àbó láwọn nǹkan kan tó ṣokùnfà rẹ̀.
Orin yẹn ò kàn wá bẹ́ẹ̀. Àwọn tó ṣokùnfà ẹ̀ tọ́lọ́run fi fún mi lé orin yẹn tí mò ń rò lọ́jọ́ yẹn, ó ní agbára, ó sì pọ̀. Mo jẹ́ ẹnìkan, ọmọ Nàìjíríà ni mí, ọmọ Ọ̀ṣun State ni mí, ṣùgbọ́n mi ò dàgbà síbí. Mo dàgbà sí Ivory Coast. A rí i pé láti bẹ̀ ìrìn àjò ayé mi bẹ̀rẹ̀. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú ìdààmú àti ìdààmú àti ìdààmú àti ìdààmú àti ìkorò pàápàá. Ṣùgbọ́n nígbà tó di ọjọ́ kan, Jésù dé. Nígbà tí Jésù dé, ìyanu wá ṣẹlẹ̀. Òun ló bí orin pé òkè lọ̀tá fojú sí, òkè lọ̀tá fojú sí, Ọlọ́run mi gbẹ̀gbẹ́ yọ o. Òkè lọ̀tá fojú sí, Ọlọ́run mi gbẹ̀gbẹ́ yọ o. Ibi ọ̀tá fojú sí, Ọlọ́run mi ò jọ̀nà ó gbà bẹ́ẹ̀. Òkè lọ̀tá fojú sí, Ọlọ́run mi gbẹ̀gbẹ́ yọ o. Hallelujah ló fi wá débi àánú ló gbé mi o. Ìṣẹ̀lẹ̀ yẹn ní agbára tẹ́pẹ́ mi gángan ti wò pé ó tiẹ̀ ti tán fún mi pé kò sọ́nà mọ́ àbáyọ mọ́, ṣùgbọ́n lójijì àánú dìde. Àánú Ọlọ́run alààyè yẹn, Jésù Olúwa ló wá fi àánú gbé mi ró, òun ló bí orin yẹn.
Ọlágbára ọ̀dà. Bó tiẹ̀ jẹ́ pé ẹ fẹ́ ṣàlàyé àwọn ọ̀ṣẹ̀lẹ̀ yẹn, ẹ kàn ń sọ pé ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀, àmọ́ ẹ ti gbé Ivory Coast. Ivory Coast lẹ́wà, Ivory Coast dáa ju Nàìjíríà lọ. Ẹ ṣe wá, àbí àwa là ń wò bẹ́ẹ̀ ni, àbí Nàìjíríà dáa ju Ivory Coast lọ, àbí bó ló ti wá jẹ́ tó fi jẹ́ pé Nàìjíríà, àbí?
Ara ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ náà ló fa orin yẹn. A rí i pé Ivory Coast, ìgbà tí mo gbé Ivory Coast, ọ̀pọ̀lọpọ̀ ń rí owó l'Ivory Coast, wọ́n di ọlọ́rọ̀, èmi ò di nǹkan kan. Kàkà kí n máa ní ṣe ni mò ń tán, ó ń tán lọ́wọ́ mi, ó ń tán lápò mi. Àṣẹ aláàánú jùlọ ní wọ́n ní ohun ńlá, ó léètò tó léètò tó mètò ayé èèyàn ní ohun ńlá fún mi. Nígbà tó wá di 2010, Bólúwa sọ pé ya ọmọ mi máa lọ sílé padà. Kí n máa lọ Nàìjíríà. Nàìjíríà òun fi bẹ́ẹ̀ sí náà ní ọ̀dọ̀ wa ní Nàìjíríà. Ivory Coast bẹ́ẹ̀ ṣe sọ Ivory Coast síbẹ̀ náà Nàìjíríà wá fine, ó sì dá, ṣùgbọ́n Ivory Coast ọ̀pọ̀lọpọ̀ nǹkan ó wà ń bẹ̀ ju. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣá. Olúwa bá mọ ẹ wá dé, Ọlọ́run ní kí n má padà lọ mọ́ sí Ivory Coast mọ́. Mo gbọ́dọ̀ lọ láti lọ máa wàásù káàkiri, láti lọ máa sọ nípa dídára àwọn Ọlọ́run á sì wá gbé mi dìde.
Ọ̀dà, nígbà tẹ́ ẹ wá bẹ̀rẹ̀ ṣe orin, yóò ti tọ́dún mélòó tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ ṣe orin kíkọ kó tó di wípé Ọlọ́run wá pé kí ayé ọmọ mọ̀ yín báyìí? Yóò tọ́dún mélòó tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ ṣe orin?
Orin gangan kọ́ ni iṣẹ́ ìránṣẹ́ mi. Gẹ́gẹ́ bá a ṣe sọ lẹ́ẹ̀kan, mi ò ń ṣe olórin, ṣùgbọ́n Olúwa ń lo orin láti máa fi jèrè ọkàn. Ló fi jẹ́ pé gbogbo àwọn orin yìí tá a gbé jáde, àpè ò kì í tà pé mò ń tà fáwọn èèyàn, mo wà mò ń tajà rárá. Àwọn èèyàn máa ń rà á, wọ́n á pín fáwọn èèyàn, tàbí kémi gangan tọ́lọ́run bá pèsè fún mi, máa pín fáwọn èèyàn nínú mọ́tò káàkiri.
Ẹ má bínú o, ẹ má bínú o.
Bẹ́ẹ̀ni.
Orin tí kì í ṣe pé ẹ sọ pé mo fẹ́ lọ́ǹṣì o, ọyẹ ẹ máa rà á o, ẹ máa rà á o, ẹ máa rà á o.
Mo lè launch kọ́ àwọn èèyàn fowó, owó yẹn náà a máa fi lọ jèrè ọkàn ni. Kì í ṣe pé mò ń tà á, torí èèyàn lè pè mí sí pé a fẹ́ ṣe iṣẹ́ ìránṣẹ́ wa kọrin rárá. Rárá, iṣẹ́ ìránṣẹ́ mi gangan gangan ìyìn rere bí mo ṣe wá, ohun tí mo mú wá òun ni Jésù.
Tó ọ̀dà, ẹ wá jẹ́ àwò báyìí. Gẹ́gẹ́ bí ẹ ti jẹ́ ajíhìnrere, ẹ ti lọ Jerusalem, ṣé ìyìn rere náà ni èèyàn fi lọ Jerusalem, àbó níṣẹ́ míì tẹ́ ẹ̀ ń ṣe, tẹ́ ẹ ní bísínẹ́sì kan tó yẹ pé ẹ̀ ń ṣe o? Lóòótọ́ ẹ̀ jíhìn rere fọlọ́run, àmọ́ ẹ ní bísínẹ́sì kan tẹ́ ẹ̀ ń ṣe, àbí ìyìn rere yìí náà ni?
Bẹ́ẹ̀ ni, ó ti dára lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni, ìyìnrere, bẹ́ẹ̀ ni, ìyìnrere náà ni. Mi ò ní church, kì í ṣe church. Iṣẹ́ ìránṣẹ́ mi, Winning Souls for Christ lórúkọ iṣẹ́ ìránṣẹ́ mi, ṣùgbọ́n ìyìnrere náà ni. Bóyá kíkú sọ báyìí, Ọlọ́run dára sí mi gan. Ọlọ́run dára sí mi. Mo jẹ́
Ẹ ní iṣẹ́, ẹ ní bóyá iṣẹ́ míì tẹ́ ẹ̀ ń ṣe, bóyá ẹ ní bísínẹ́sì kan àbí nǹkan kan o?
Rárá.
Bó lẹ ṣe wá ń jẹun?
Ẹ ṣe é, ó ti dára fún yín. Látijọ́ tọ́lọ́run sì wá pè mí o, ṣé ẹjọ́ mọ̀ pé mi ò pẹ́ ẹnìkankan rí pé ẹ wá o, ẹ jọ̀ọ́ ẹ fún mi lówó, mo fẹ́ lówó, níbi tí Ọlọ́run dára dé. Níbi tí Ọlọ́run dára sí mi dé.
Ẹ já wò báyìí, gẹ́gẹ́ bí gbajúmọ̀ tí ẹ jẹ́ báyìí nídìí iṣẹ́ orin, tẹ́ ẹ fi orin jèrè ọkàn. Bí èèyàn bá fẹ́ kọrin báyìí, kí lẹ rò wípé àwọn nǹkan téèyàn gbọ́dọ̀ kọ́kọ́ ní lọ́kàn, pàápàá jùlọ iṣẹ́ orin ẹ̀mí, àwọn nǹkan téèyàn gbọ́dọ̀ ní lọ́kàn, àwọn nǹkan tó gbọ́dọ̀ jẹ́ àfojúsùn èèyàn, then irú àwọn ẹ̀yà orin ẹ̀mí mélòó lẹ rò pé èèyàn lè kọ? Àwọn kan ń kọ, wọ́n fi ń gbowó, kí lẹ rí sí wọn? Àti àwọn tó jẹ́ pé wọ́n kàn fẹ́ máa kọ bíi tiyín báyìí, kí làwọn ìpìlẹ̀ tí wọ́n gbọ́dọ̀ ní àfojúsùn, kí sì ni àwọn ẹ̀yà tí wọ́n gbọ́dọ̀ yà sí?
Ó ti dára fún wa lórúkọ Jésù. Àfojúsùn wa gbọ́dọ̀ jẹ́ ìjọba ọ̀run, láti jèrè ọkàn sí ìjọba ọ̀run. Ṣùgbọ́n orin tá à ń kọ ìtàn sọ yìí náà, a rí i pé irú iṣẹ́ ìránṣẹ́ tèmi ń sìn, ó tún yàtọ̀ sí àwọn olórin ẹ̀mí tó ń kọ orin. Àwọn ẹ̀ṣẹ̀ mọ̀ pé ẹ má gbàgbé pé wọ́n máa repo sí mọ́tò, wọ́n máa ní àwọn elégbè tó máa gbé orin lẹ́yìn wọn. Wọ́n sì tún máa wọ́n ní ọmọ, wọ́n ní gbogbo ẹ̀. Títẹ̀mí yẹn kò lè yé èèyàn, kò lè ṣàlàyé, kò lè yé èèyàn. Bóyá ká gbé yẹn sì sẹ́gbẹ̀ẹ́ kan. Lọ kí mo fẹ́ fàyọ ni torí Ọlọ́run, nígbà tí mo tàbí ìjọdé ńgbà yẹn, wọ́n ní wàá máa wàásù káàkiri, o sì gbọ́dọ̀ ṣiṣẹ́. Ṣùgbọ́n bọ́lọ́run ṣe ń bọ́ mi, ó yé Ọlọ́run. Ní ìgbà àkọ́kọ́ táwọn ọmọ mi tó fẹ́ lọ school tí ò sówó, torí story mi gùn gan, àlè sọ́nbí kò lè tán. Àwọn ọmọ mi fẹ́ lọ school, kò sówó. Á rí i pé láti Róòmù ní Ọlọ́run ti gbé ẹnìkan dìde tó ti send owó sí mi lẹ́ni tí mi ò mọ̀ rí. Ṣé a rí pé tọ̀dọ̀ mi yẹn, a gbọ́dọ̀ fi wé pé olórin ẹ̀mí báwo ni kí lèèyàn gbọ́dọ̀ fi ṣe ìfojúsùn èèyàn. Ìfojúsùn olórin ẹ̀mí àkọ́kọ́, òun ni ìjèrè ọkàn. Ìfojúsùn olórin ẹ̀mí ẹ̀kejì, òun ni láti pin ọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ ní kó tó di pé wọ́n á ṣèsọjí, bẹ́ẹ̀ àwọn pásítọ̀ fẹ́ ṣèsọjí, bẹ́ẹ̀ revival. Olórin ẹ̀mí tó bá wá láti pe ọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀, láti jẹ́ kí àwọn ènìyàn kan ní kí ìbáṣepọ̀ àwọn àti Ọlọ́run kó lè kí connection, divine connection láti ọ̀dọ̀ Ọlọ́run. Olórin ẹ̀mí ó ní pé láti lè irú ẹ̀ tó wà ń bẹ̀, tó jẹ́ ẹni tó yẹ pé ẹni tó yẹ pé ó ń wá Jésù kò tí ì rí ni, tó lórin ẹ̀mí bá gba microphone, tó bá kọ́kọ́ kọrin láti fi fọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀, ẹni tó wà ń bẹ̀ tó jẹ́ ẹni tó ń wá Ọlọ́run, ó gbọ́dọ̀ feel pé iná dé, agbára dé. Ó gbọ́dọ̀ ní ọkàn ẹ̀ gbọ́dọ̀ dọ́gba pẹ̀lú Ọlọ́run. Olórin ẹ̀mí, irú àwọn tó jẹ́ olórin ẹ̀mí gangan tó ń fi ń ṣiṣẹ́ ṣe pẹ́pẹ́ṣẹ́ tiwọn ni Olúwa pè wọ́n láti jẹ́ olórin ẹ̀mí. Ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ ní aṣọ tó ń wọ̀. Olórin ẹ̀mí ò gbọ́dọ̀ débẹ̀ kó kàn wọṣọ tó dọ̀tí, kò sẹ́ni tó máa pè mọ́, kò sẹ́ni tó máa gbà kó kọrin lórí pẹpẹ. Olórin ẹ̀mí gbọ́dọ̀ débẹ̀, ó gbọ́dọ̀ kó àwọn èèyàn lẹ́yìn. Ebi bọ́n ṣe wà, gbogbo orin tẹ́ ń wò yẹn, àwọn tó gbé orin yẹn, mi ò mọ̀ wọ́n rí, mi ò rí wọn rí. Kí n kàn lọ síbi studio, kí n fi ohùn, kí n record orin sílẹ̀, bá ti fi sílẹ̀, kí n sì kúrò níbẹ̀. Ẹni tó kọ, ẹni tó gbé orin, mi ò mọ̀. Kí n kàn fọwọ́ sílẹ̀ tó máa fún wọn. Tèmi gangan, àfojúsùn yẹn gangan ni ìwàásù tó wà ń bẹ̀, kó wà lórí Facebook, káwọn èèyàn bá mi share láti jẹ́ kí àwọn èèyàn kan gba Jésù, kó wà lórí àwọn ibi akọrin yẹn wà káàkiri, káwọn èèyàn máa gbọ́ láti máa jèrè ọkàn. Ẹ wá gbọ́, láì tí wàá sówó gangan kò lè tẹ̀síwájú, ṣùgbọ́n Ọlọ́run mọ bọ́n ṣe ń ṣe é.
Ọ̀dà, ẹ já wò báyìí, ẹ já wò báyìí, kí lẹ rò wípé ó jẹ́ ìyàtọ̀ láàrin àwa tí àwọn tí ó jẹ́ olórin tá a lè pè ní olórin ayé àti olórin ẹ̀mí? Nítorí pé lọ́wọ́ báyìí, àwọn olórin ẹ̀mí tá à ń sọ yìí náà, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé orin tí a pè ní orin ayé, orin ayé náà ni gbogbo wa ń kọ tó ráyè yìí la wà. Àmọ́ àwọn tí a pè ní ẹ̀mí náà la sì fi ń rò. Àwọn tó jẹ́ olórin ẹ̀mí fún tó jẹ́ ti Kìrìsìtẹ́nì àtàwọn tó jẹ́ olórin ẹ̀mí tó jẹ́ pé wọ́n kàn sáà ń kọ orin wọn, Ọlọ́run fún wọn ní èròǹgbà láti máa kọrin. Àwọn olórin ẹ̀mí Kìrìsìtẹ́nì tí ń yá orin àwọn tayé báyìí, báyà ń pé tayé gan wàá yá ti Kìrìsìtẹ́nì mọ́. Kí lẹ rò pé ó ṣokùnfà àwọn nǹkan wọ̀nyí, àti wípé bó lẹ ṣe rò wípé a ṣe lè yà á sọ́tọ̀? Ṣé ẹ rò pé èèyàn lè fi iṣẹ́ orin ẹ̀mí ṣe bísínẹ́sì kó dẹ̀ lówó kó dẹ̀?
A lè pe orin ẹ̀mí ní business, ṣùgbọ́n èèyàn lè ẹ wo màmá wa, màmá Bọ́lá rẹ̀, ẹ̀yin lè sọ pé wọ́n fi ṣe business, ṣùgbọ́n wọ́n jẹ́ èèyàn níbẹ̀. Wọ́n jẹ́ èèyàn níbẹ̀ lórúkọ Jésù, ojú òní tiwa. Orin ẹ̀mí, èèyàn lè kọ́ kéèyàn jẹ́ èèyàn. Wọ́n á padà sí ibi tí orin ayé tó ti wọnú, táwọn olórin ẹ̀mí ń lò ń sìn, tó ti wọnú lọ́pọ̀lọpọ̀. Ohun tó ṣokùnfà ẹ̀ ni pé àwọn tó jẹ́ aṣíwájú wọn, ẹ̀rù ń bà wọ́n láti bá wọn sọ òótọ́ ọ̀rọ̀. Tó bá ti di pé èèyàn bá ti mú orin ayé wọnú orin ẹ̀mí, kò sí bí àwọn èèyàn ṣe lè máa fèdè fọ̀ tó, kò ní sí ìbápàdé àtọ̀dọ̀ Ọlọ́run. Wọ́n sì kò sí irú ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀. Ohun tó nídìí ní kẹ́ni kankan, kẹ́ni tó jẹ́ olórin ẹ̀mí tó bá jẹ́ àgbàlagbà, kọ́kàn pé sákìyèsí wípé wá, Ṣùgbọ́n ẹni tó bá láyà tó bá tún wá sọ pé wá nǹkan báyìí ò dáa, wá ló ń jowú ni o, wá ló ń jowú ni, òjòwú burúkú, torí kò ní mọ́tò, torí kò nílé, torí kò lówó, wọ́n ń jowú wọn ni. Tábàárí, mo wo àwọn Congo, mo wo program wọn kan láìpẹ́ yìí tó ń kọ́ ní, torí mo gbọ́ French, tó ń kọ orin ẹ̀mí. Kò sí olórin ẹ̀mí wọn tẹ́ máa wẹ̀, máa feel iná. Ní Nàìjíríà ń sìn, kẹ́ ẹ tó lè wo orin ẹ̀mí kẹ́ ẹ feel iná, wọ́n pọ̀ rẹpẹtẹ tẹ́ máa feel iná agbára Ọlọ́run, wọ́n pọ̀ o. Ṣùgbọ́n ẹ máa wò míì, ẹ̀yin gangan máa regret pé ṣé Christian, ẹ máa wò pé wọ́n lọ́hùn, kí ló ń ṣẹlẹ̀ gan? Tíjọ́ ayé tó bá ti lè jáde nínú church láti kọ́kọ́ máa rí. Torí ayé bá ti jáde, orí ọ̀tà la máa ti gbọ́. Àwọn pásítọ̀ tó ń kọ orin yẹn lórí ọ̀tà, wọn ń kọ́ ṣọ́ọ̀sùn ni.
Padà ẹ já wò báyìí, ẹ̀yin gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, kó tó di wípé àwọn èèyàn mọ̀ pé wọlé tí wọ́n sì mọ̀ jẹ̀bùn, ṣé ó tọ́kọ́ mọ ìjọ kó mọ ṣiṣẹ́, kó ní bísínẹ́sì tiẹ̀, àbí ká máa lọ ṣọ́ọ̀ṣì, ká sàmọ̀ wá ṣọ́ọ̀ṣì láti Monday tí ó fi di ọjọ́ Sunday padà yìí iná ní ọ̀nà? Kí lẹ rò wípé ó lè mú àǹfààní wá fún ìjọ ní ọrọ̀ lẹ́ka ọrọ̀ ajé táwọn ọmọ ìjọ tí gbogbo nǹkan ó fi rọ sọ̀mù fóníkálùkù?
Rárá, Ọlọ́run gan sọ pé ọwọ́ tí ò bá ti ṣiṣẹ́ kò lè jẹun. Rárá, èèyàn gbọ́dọ̀ ṣiṣẹ́. Ṣùgbọ́n ló mo sọ pé ọ̀rọ̀ yìí Ọlọ́run nìkan ló yé. Irú ẹ̀mí sìn, Ọlọ́run sọ pé iṣẹ́ tí mo pè ẹ́ sí, lọ máa wàásù ìyìn rere tí mo pè ẹ́ sí nìyẹn. Àwọn kan wà tẹ́ pé tí wọn ò rí bẹ́ẹ̀, wọ́n ń ṣiṣẹ́ ìránṣẹ́, wọ́n sì tún ń ṣiṣẹ́. Ọmọ ìjọ tó bá wà tẹ́ pé ọmọ ìjọ ni, tẹ́ pé ní ṣọ́ọ̀ṣì láti Monday to Sunday, rárá rárá, Ọlọ́run ò pàṣẹ yẹn jáde. Ògo Ọlọ́run ò lè hàn lára ọmọ ìjọ yẹn. Wọn àwọn èèyàn lè rí ọmọ ìjọ yẹn kán ní Jésù, torí pé Jésù gbọ̀ngàn kì í rìn ìdọ̀tí. Ọmọ ìjọ tó bá ṣe bẹ́ẹ̀, ọmọ máa tòṣì sí ni, torí Bíbélì sọ pé ọwọ́ tí ò bá ti ṣiṣẹ́ kò gbọdọ̀ jẹun.
Tọ̀.
Iṣẹ́ àwọn èmi gangan tí mo lọ wàásù kiri, tí n bá ẹ bóyá lọ́sẹ̀ kan kẹrọ àṣẹ irú iṣẹ́ tá à ń ṣe yìí, ẹ máa jí ní àárọ̀ kùtù, ẹ máa lọ wàásù káàkiri. Ṣe ẹ láìkẹ gbogbo àárọ̀ Sunday nìkan lẹ̀ ní lọ, ẹ máa àìmọye ìgbà míì wọ́n máa jù wá lóko, wọ́n máa jù wá lógi, àìmọye ìgbà míì wọ́n máa bú wa, àìmọye ìgbà míì ó sì lè jẹ́ pé ó lè jẹ́ pé orílẹ̀-èdè kan la máa lọ tá a máa wà lórí ìjókòó fún ọjọ́ 3 ká tó débẹ̀. Ó sì lè jẹ́ pé inú igbó la máa lọ, ẹ̀fọ́ á jẹ wá, gbogbo á jẹ wá láti lọ wàásù ìyìn Olúwa ló kiri ọkọ̀ fúnra wọn. Ṣe é rí pé iṣẹ́ ńlá kan nìyẹn náà?
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n pé èèyàn máa lọ sọ.
Ẹ ti ṣàlàyé lọ́pọ̀. Ajíhìnrere Emily, ẹ já ṣe báyìí, yóò tó èèyàn mélòó tẹ́lẹ̀ fún ní káàdì lónìí lórí ètò yìí pé ẹ jẹ̀bùn, ẹ pè, ẹ jẹ̀bùn, ẹ máa lọ?
Èèyàn 15.
15?
Bẹ́ẹ̀ ni sà.
Yóò mà lágbára o. Ọ̀dà ẹ já ṣe báyìí, èèyàn 15 wọ́n ní ẹ lè jẹ̀bùn o, tẹ́ ẹ bá ti pè kẹ́ ẹ jẹ̀bùn, kẹ́ ẹ sì máa lọ lé jẹ́jẹ́ ǹjẹ́ ẹ jẹ, ẹ pè, ẹ jẹ̀bùn, kẹ́ ẹ máa lọ lé. Àmọ́ kó tó di wípé ẹ mọ̀ pé wọlé, ẹja dókè lọ́hùn-ún, tá a bá ti padà dé kí á tẹ̀ wájú, à ń lọ, à ń bọ̀, àti ìdè.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ọmọ kóòtù òjìrè bí pátápátá. Ǹjẹ́ mo kí gbogbo ọba ládéládé tí ń bẹ láàfin ṣẹ̀ǹbáyé, ẹ̀yin ìyáàfin, ẹ̀yin bàbá àfin, gbogbo yín pátápátá ni mo kí pé ẹ tún káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò Ṣọ́wọ́nyá ní abala adúláwọ̀ pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín tòótọ́, Ìyálòde Ọmọwàmíwà Àríkẹ́ yín náà ni. Òmíràn ni mí, olóúnjẹ òyàlù padàgbà fìrà ọkọ̀ àìlóyìn òmìnirin ò jẹ́ tùmọ̀ bàbá Jọlá Adé. Ní abala adúláwọ̀ ní ẹ ti máa ní àǹfààní láti gbọ́ nípa àwọn ìtàn ilé wa. Nítorí náà, ẹ wá nǹkan fìdílé kájọ jẹ ìgbádùn ètò tòní. Ìlú wo là ń lọ ní ọjọ́ tòní? Ìlú kan tí gbogbo yín ti mọ̀ gẹ́gẹ́ bí ẹni mòwó náà ní ìlú Abẹ́òkúta. Ìlú Abẹ́òkúta ni à ń lọ. Ẹ̀gbá mọ́lísàbí agbòǹgbò àkàlà, ọmọ àjọgbẹ̀rú mọ̀jọ́gbẹ̀kọ́, torí pé ẹrú nísìnyí ẹ̀kọ́ kì í sì nìyàn lójúde àwọn bàbá yín. Ẹ̀gbá lọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé. Wọ́n ní bí wọ́n ti ń ṣe ní Mẹ́kà ni wọ́n ń ṣe lóde Ẹ̀gbá Aláké. Wọ́n ń gòkè Àràfá ní Mẹ́kà, wọ́n ń gòkè Olúmọ lẹ́gbàá, wọ́n momi sẹ́mísẹ́mì ní Mẹ́kà, wọ́n mọdògùn lẹ́gbàá Aláké. Ọba márùn-ún níbẹ̀ lóde Ẹ̀gbá, ṣebí gbogbo wọn pátápátá ni wọ́n ń dádé. Olúbàrà ọba ni, Àgùrá ọba ni, Òṣìlẹ̀ ọba ni, Olówù ọba ni, Aláké Ẹ̀gbá ńkọ́, ẹ gbọ́, ṣé ń bẹ lálàáfíà ara? Ẹ̀yin lọmọ orò ń pagi, orò ń pọ̀pẹ̀, ọmọ orò tí pa gbàgúdá. Báwa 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 báwa. Ní orílẹ̀ Ẹ̀gbá, a sọ nípa Akọni Sódẹ̀kẹ́. Akọni Sódẹ̀kẹ́. Ta ni Akọni Sódẹ̀kẹ́? Ibo ni a ti bí Sódẹ̀kẹ́? Ṣùgbọ́n kí a tó máa lọ síbẹ̀ wọ́n, ẹ já padà ká wá wo ta gangan ni Ẹ̀gbá. Ṣé Abẹ́òkúta ni ìlú Ẹ̀gbá àkọ́kọ́? Ṣé Abẹ́òkúta ni Ẹ̀gbá ti bẹ̀rẹ̀? Àbí àwọn wo gan ló tẹ Abẹ́òkúta dó? Àwọn wo ni Ẹ̀gbá? Níjọ́hun, orílẹ̀ ńlá kan ni Ẹ̀gbá. Orílẹ̀ ńlá tí máa sọ pé orílẹ̀, orílẹ̀-èdè tá ti mọ̀ pé ìlú yìí ti ní agbára, wọ́n sì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú lábẹ́. Ẹ̀gbá àti orílẹ̀ Òwu ni wọ́n jọ pààlà níjọ́hun. Ṣùgbọ́n ogun ló sọ̀bínú, wọ́n ní ogun ló lé baba yín dábẹ́ Olúmọ. Orílẹ̀ Ẹ̀gbá ń bẹ ní orílẹ̀ tí wọ́n sì ní ìpínlẹ̀. Ìpínlẹ̀ mẹ́ta ni Ẹ̀gbá ní. Mẹ́ta la pín Ẹ̀gbá sí níjọ́hun. Ẹ̀gbá àkọ́kọ́ ni a mọ̀ sí Ẹ̀gbá Gbẹ̀yìn. Ẹ̀gbá Gbẹ̀yìn yìí, Aláké ni orúkọ ọba tiwọn. Aké náà sì ni olúùlú wọn, tí àwọn àgbà sì gbà wípé ọmọ ọmọ ni wọ́n jẹ́ sí Odùduwà Ọlọ́fin. A sì gbà wípé àwọn gan-an ò ní ojúlówó Ẹ̀gbá gangan. Tá a bá sọ pé Ẹ̀gbá, àwọn gangan ni Ẹ̀gbá. Aláké ni mo pe orúkọ ọba wọn. Àwọn ìlú ńláńlá ń bẹ ní abẹ́ wọn, bẹ́ẹ̀ ni ìlú kékeré náà sì ń bẹ. Àwọn Ẹ̀gbá yìí ni wọ́n bá orílẹ̀ Rẹ́mọ pààlà. Lára àwọn ìlú tí ń bẹ lábẹ́ wọn la ti rí ìlú Ìjẹ̀hún, Kéèta, Ìlórò àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A tún ní Ẹ̀gbá kejì tí a pè ní Ẹ̀gbá Òkè Ọ̀nà. Ẹ̀gbá Òkè Ọ̀nà yìí, àwọn ni wọ́n múlé sí bèbè odò ọ̀nà Eléwé. Odò ọ̀nà Eléwé kan náà tó wà ní Ìbàdàn lónìí ni mò ń sọ nípa rẹ̀ o, torí pé gbogbo bẹ̀rùn níjọ́hun ilẹ̀ Ẹ̀gbá ni. Ilẹ̀ Ẹ̀gbá ni. Ọba tí wọ́n ní à ń pè ní Òṣìnlẹ̀. Ọ̀ṣìnlẹ̀ ní orúkọ ọba tiwọn. Àwọn ìlú bíi Ìkèrèkú, Ìkìjà, Ìdómọ̀pá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ níbẹ̀ lábẹ́ Ẹ̀gbá yìí náà. Ìlú pọ̀ o, ṣùgbọ́n ẹ jẹ́ á mú un kéékèèké torí àkókò wa. Ẹ̀gbá ẹlẹ́ẹ̀kẹta ni a mọ̀ sí Ẹ̀gbá Àgùrà. Ẹ̀gbá Àgùrà yìí, àwọn ni Ẹ̀gbá kẹta tí àwọn àgbà gbà wípé Ọ̀yọ́ ni àwọn tó pọ̀ jù nínú wọn, ṣùgbọ́n ọba wọn tó jẹ́ Àgùrà, ọba wọn ojúlówó ọmọ Ẹ̀gbá ni, ojúlówó ìran Ẹ̀gbá ni. Ní abẹ́ Ẹ̀gbá Àgùrà yìí la ti rí àwọn ìlú bíi Ìbàdàn, Ọ̀jọ́, Ìkìjà, Fìdítì, Akínmọ̀rìn, Ìjàyè àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Abẹ́ Ẹ̀gbá ẹlẹ́ẹ̀kẹta yìí òun ni wọ́n wà. Ẹ mọ̀ wò pé kí ló dé tí Ìbàdàn wà nínú Ẹ̀gbá? Yóò rí bẹ́ẹ̀ torí pé níjọ́hun ìlú Ẹ̀gbá ni Ìbàdàn tó fi dé Òjé, Mọ̀lété. Ẹ̀gbá ló ní gbogbo àwọn ìlú yìí. Àní ogun ló sọ̀bínú, ẹ gbọ́ wìnrìnwìnrìn, ẹ tí ì gbọ́ nǹkan kan. Ẹ̀gbá mẹ́tẹ̀ẹ̀ta tó wà níjọ́hun rèé, gbogbo wọn sì jọ ń ṣe ìlú, wọ́n ń ṣe ètò ìlú láàrin ara wọn, tá a sì mọ̀ wọ́n sí pé tó orílẹ̀ Ẹ̀gbá ni àwọn wọ̀nyí, tí wọ́n sì pààlà pẹ̀lú orílẹ̀ Òwu. Ṣùgbọ́n kí ló wá fà á tí Ẹ̀gbá ò fi sí ní gbogbo bẹ̀rùn mọ́? Ẹ̀gbá ń bẹ ńbẹ̀, ṣùgbọ́n kí ló dé tí Ẹ̀gbá fi wá lọ sábẹ́òkúta, tó jẹ́ pé Abẹ́òkúta ni ìlú wọn? Ẹ máa bá mi ká lọ. Ní ayé Baṣọ̀run Gáà nílùú Ọ̀yọ́, Ọ̀yọ́ fi ogun gba orílẹ̀ Ẹ̀gbá, ṣùgbọ́n Lísàbí Agbòǹgbò Àkàlà ó dìde, ó sì gba Ẹ̀gbá lẹ̀ lọ́wọ́ Ọ̀yọ́ lẹ́yìn tí Baṣọ̀run Gáà lọ tán. Nígbà yìí, Aláàfin Abíọ́dún Adégoólú ni ọba nílùú Ọ̀yọ́. Àsìkò yìí gan ni wọ́n ṣe òfin àkọ́kọ́ wípé kí wọ́n má ta Ọ̀yọ́ lẹ́rú mọ́ ní ọjà Àpòmù. Òfin yìí sì múlẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ débi pé ẹni tí wọ́n bá mú, ikú ni, kì í ṣàrùn. Ṣùgbọ́n lẹ́yìn tí Aláàfin Abíọ́dún Adégoólú tó wàjà tán, Abíọ́dún Adégoólú, ọba tó jẹ tìlú rójú, tìlú tùbà tó tùṣẹ ni ọba yìí. Lẹ́yìn tí ó wàjà tán ni Aláàfin Aólẹ̀ Arógangan lóyè, ó jẹ gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́. Wàhálà ńlá sì bẹ́ sílẹ̀ láàrin ọba Aólẹ̀ àti Kàkànfò rẹ̀ tí í ṣe Àfọ̀njá ìwàtá aráàlú Ọ̀yún. Wàhálà bẹ́ sílẹ̀ yánpọnyánrin tó bẹ́ẹ̀ gẹ́ tí wàhálà yìí sì mú kí Ọ̀yọ́ ilé kí ó tú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ló jẹ lẹ́yìn Aólẹ̀, ṣùgbọ́n inú rògbòdìyàn ni wọ́n bá Ọ̀yọ́, rògbòdìyàn ni wọ́n fi Ọ̀yọ́ sí o tí wọ́n fi lọ.
Ní àsìkò yìí, kò sí àṣẹ mọ́ débi pé wọ́n ti ń ta Ọ̀yọ́ lẹ́rú padà ní ọjà Àpòmù. À ń pe ẹnìkan ní Tóyèjẹ Àkànní Alébíoṣù. Àkànní ní Ààrẹ Ọ̀nà Kakanfò ní àsìkò yìí, ìlú Ògbómọ̀ṣọ́ ni ó sì jẹ́ Kakanfò sí. Àkànní yìí àti Adégún Olúkòyí tó jẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni wọ́n gbéra tí wọ́n ránṣẹ́ sí ọba Olówu pé kábíyèsí, kábíyèsí, nígbà tí Ọ̀yọ́ wà ní Ọ̀yọ́, ẹ̀yin ni wọ́n ránṣẹ́ sí pé kẹ́ ẹ dáàbò bo Ọ̀yọ́ ní ọjà Àpòmù. Ní báyìí kò sí Ọ̀yọ́ mọ́ o, ẹ̀yin náà lẹ́ẹ̀ bá wa dáàbò bo Ọ̀yọ́ ní ọjà Àpòmù. Ẹ má jẹ́ kí wọ́n ta Ọ̀yọ́ lẹ́rú mọ́, torí tá a bá mú Olówu, lẹ́yìn Olówu ló ṣẹ̀ṣẹ̀ wá kan Aláàfin Ọ̀yọ́. Ọwọ́ Olówu ni Ọ̀yọ́ ti gba agbára nígbà tí a sì tẹ Ọ̀yọ́ dó láyé Ọ̀rànmíyàn. Ọ̀rànmíyàn san ìsákọ́lẹ̀ fún Olówu, ṣùgbọ́n Aláàfin Ṣàngó ló bá Olówu jà tí wọ́n fi dín agbára Òwu kù. Ọ̀rọ̀ yìí náà ló ṣokùnfà bí wọ́n ti yọ Àjàká lóyè tí wọ́n sì fi Ṣàngó jẹ. Lẹ́yìn èyí ni Olówu gbé ogun ńlá dìde tó sì gbógun wọ ọjà Àpòmù. Ó gbógun wọ àwọn ìlú tí ń bẹ ní bèbè Àpòmù, àwọn ìlú bíi Gbọ̀ngán, Ìsẹ́yìn, àwọn ìlú bàǹbà, wọ́n gbógun wọbẹ̀. Àwọn ìlú yìí jẹ́ ìlú àmọ́nà Ifẹ̀. Gbogbo wọn gbéra, wọ́n sá wọ inú Ifẹ̀ lọ. Ìgbà tí Olúfẹ̀ gbọ́, Olúfẹ̀ wò pé ah, Olówu, kí ló dé? Mo má já lẹ́yìn ònàjà mi, ṣebí èmi gangan ló fẹ́ nà. Ẹ Olówu ti pè ṣoṣo, dandan ni kó rí ṣoṣo. Olúfẹ̀ ṣígun fún kalẹ̀ ẹ, ó ṣígun fún Ṣìngúsìn pé kí Ṣìngúsìn gbógun jáde nílé Ifẹ̀ kó sì lọ bá Olówu jà. Ṣìngúsìn gbógun jáde lóòótọ́, ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ti sọ pé orílẹ̀ Òwu ní agbára tó bẹ́ẹ̀ gẹ́, orílẹ̀ Òwu ṣẹ́gun Ifẹ̀ pẹ̀lú Ṣìngúsìn, ó ṣẹ́gun Ifẹ̀. Ìtìjú ò jẹ́ kí Ṣìngúsìn lè padà sílé Ifẹ̀. Gbogbo àwọn tí wọ́n fi ara gbọgbẹ́, wọ́n kó wọn, ó di wọ̀ ní ìlú Ìwó. Kábíyèsí Olúwo sì tulẹ̀ fún wọn ní agbègbè kan tá à ń pè ní Adúnbíẹyẹ. Ìyìn ni wọ́n dúró sí fún odindi ọdún 7 gbáko ni wọ́n fi ń wo ọgbẹ́ tí wọn ò lè padà sílùú Ilé-Ifẹ̀ láti lọ jábọ̀ fún Ọọ̀ni. Olúwo sọ fún wọn pé kí wọ́n ní sùúrù, kí wọ́n máa ṣọ́ Òwu, torí ọjọ́ kan ń bọ̀ tí ìjà ó padà ṣẹlẹ̀ láàrin Olówu àti ìlú míì. Àǹfààní yìí gan ni wọ́n wàá lò láti fi mú Olówu. Ká má fọ̀rọ̀ gùn, ọjà Àpòmù kún padà, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní nájà ni wàhálà kan bá tún ṣẹlẹ̀ lọ́jà Àpòmù látàrí pé bàbá wa ra tare, bàbá Ìjẹ̀bú wọ́n ra tare, wọ́n gbá tare lọlé, wọ́n látàrí òkun wọ́n gbé padà wá. Ọ̀rọ̀ yìí di wàhálà, ó di yánpọnyánrin, ẹ̀mí ṣòfò. Wọ́n bá sá lọlé. Òwu ti pàjẹ̀bú, Òwu ti pàjẹ̀bú ni wọ́n ké dọ́dọ̀ Àwùjalẹ̀. Àwùjalẹ̀ ni ó ti dà, Òwu kulẹ̀ tí ń fi wá hàn náà tẹ́lẹ̀. Kalẹ̀ jáyé o, ó ní o, mo fi orílẹ̀ Òwu o, mo fi jìn ọ́ kọ́ jẹ wọ́n run. Kalẹ̀jáyé gbé ogun jáde. Ṣìngúsìn gbọ́ ní Ìwó ìpè Ìjẹ̀bú ti ṣígun sí Òwu, inú wọn dùn, ayọ̀ wọn kún, ó wá yá wàyí o láti jagun. Ẹ dákun, ṣé wọn ò jagun? Ṣé Ṣìngúsìn àti Kalẹ̀jáyé ó sì fọwọ́sowọ́pọ̀ lé Olówu lórí? Kí ni ó ṣẹlẹ̀ gan-an? Ibí ni a fi àdàgbé ètò rọ̀ sí. Gbogbo ẹ̀ lẹ́gbọ̀ọ́ ní ọjọ́ 8 lórí ètò Ṣọwọ́nyá. Títí ìgbà náà, ẹ jẹ́ kí dókítà mi Ọlámídé kí wọ́n máa bá ètò lọ. Ǹjẹ́ ká fi ire àti ayọ̀ pàdé. Ìyálòde Ọmọwámiwá lórúkọ mi.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Tó àwọn èèyàn ti ń pè, ẹjá bẹ̀rẹ̀ sí ní pè. Màmá wa Emily ṣe ti wà ńbẹ̀. Ẹ̀ hello. Ọwọ́ ń yà wọ ẹsẹ̀ òdúró, ẹ̀yin lẹ́ni àkọ́kọ́.
Ẹ mà kúrò lẹ́ o.
Ta là ń bá sọ̀rọ̀ láti bò?
Orúkọ mi ni Pásítọ̀ Israel Adéwùmí láti ìpínlẹ̀ Niger.
Ó dà, ẹ jẹ́ kí màmá wa Emily, ẹ gbàdúrà kan fún màmá wa Emily.
Ní orúkọ Jésù, yóò dára fún ọ.
Àmín o.
Àmín Jésù.
Ẹ̀rọ náà gbà.
Ẹ ṣeun o.
Orúkọ Jésù, Ọlọ́run fàyè gbà yín.
Àmín o.
Ọbẹ̀ yóò dúró.
Àmín Jésù.
Àmín o.
Ìlérí àyò ṣẹ o.
Àmín.
Àmín.
Ọlámídé Ẹ náà ó dára o.
Àmín o.
Ò ní fẹnu gbó bí ọwọ́.
Àmín Jésù.
Àmín o.
Jésù Olúwa wa.
Àmín. Bàbá wa Israel Adéwùmí láti ìpínlẹ̀ Niger, ẹ ti jẹ̀bùn láti ọ̀dọ̀ màmá wa Emily. Ẹ mọ̀ bá ti máa ń ṣe é, ẹ̀yin tí ẹ bá ti jẹ̀bùn lórí ètò yìí, ẹ fi nọ́mbà táwọn èèyàn máa ṣe bẹ́ẹ̀ tí wọ́n máa pè, ẹ fi nọ́mbà yẹn sí orí afẹ́fẹ́. Put the number on the screen, let the people call in, bí àṣà àwọn eléèbó, káwọn èèyàn ó lè ṣe bẹ́ẹ̀ kí wọ́n lè máa pè wọlé. Àwọn èèyàn tiẹ̀ ti ń pè wọlé lọ́pọ̀. Ẹni àkọ́kọ́, ẹ ti jẹ̀bùn. Àmọ́ ẹ̀yin tẹ́ ẹ bá jẹ̀bùn lórí ètò yẹn, má gbàgbé wípé ẹ ṣe bẹ́ẹ̀, ẹ fi nọ́mbà yín ṣọwọ́ sí nọ́mbà tèmi lẹ́yìn ètò. Nọ́mbà tèmi lẹ́yìn ètò, ẹ sọ pé èmi ni lágbájá tí mo jẹ ẹ̀bùn. Ẹ wàá fi nọ́mbà ọ̀hún, nọ́mbà yìí, irú káàdì tẹ́ bá fẹ́ ká fi ṣọwọ́ náà ni ẹ fi ṣọwọ́ sí mi. Nọ́mbà mi sì rèé lẹ́yìn ètò, 08034865342. Ẹ jẹ́ n gbé pè yìí. Hello, ṣọwọ́ ń yá. Hello.
Hello.
Tá là ń bá sọ̀rọ̀ láti bò?
Kogi ni.
Láti Kogi. Ẹ gbàdúrà kan fún màmá wa Emily.
Ọlọ́run á wà pẹ̀lú yín, màmá.
Àmín o.
Ìrìn àjò náà ní dàrú lórúkọ Jésù.
Àmín Jésù.
Àmín. Kí ló kọ yín?
Àmín Jésù.
Ẹ ṣé.
Kí ló kọ yín?
Mary ni.
Mary láti Kogi.
Mary Òjó láti Tàbí.
Láti bo?
Bẹ́ẹ̀ni, Kogi State. Kogi State.
Ẹ ti jẹ̀bùn. Ẹ ti jẹ̀bùn, ẹ ti jẹ̀bùn, ẹ ti jẹ̀bùn. Hello, ṣọwọ́nyá. Hello, hello. Ah, ìyíhùn nǹkan wọlé. Hello.
Hello.
Ṣọwọ́nyá o.
Ó, ẹ káàsán o.
Ẹ káàsán. Ta là ń bá sọ̀rọ̀ láti bo?
Ẹ káàsán.
Ta là ń bá sọ̀rọ̀ láti bo?
O, Búkì lórúkọ mi láti Kogi State.
Ah, Búkì láti ìpínlẹ̀ Kogi. Ẹ bá ń gbàdúrà kan fún Evangelist Emily Ọládẹ̀jọ.
Màmá, lórúkọ Jésù Kristi, iṣẹ́ ìránṣẹ́ yín kò ní díṣẹ́ mọ́ yín lọ́wọ́.
Àmín o.
Ògo Ọlọ́run á farahàn nínú ayé yín.
Àmín Jésù.
Àmín o.
Àmín Jésù.
Àmì òróró yín kò ní gbẹ lórúkọ Jésù.
Àmín o. Àmín o.
Àmín Jésù.
Ẹ ní fi ọmọ tó ṣẹ́ ìránṣẹ́ lórúkọ Jésù.
Àmín o. Àmín, ẹ ṣeun.
Àmín Jésù.
Ẹ ti jẹ̀bùn, ẹ ti jẹ̀bùn, ẹ ṣeun. Hello, ṣọwọ́yá.
Hello.
Ta là ń bá sọ̀rọ̀ láti bò?
Hello, Janet ló ń sọ̀rọ̀ láti lọ Ìbàdàn.
Láti ìlú Ìbàdàn, àǹtí Janet láti ìlú Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ gbàdúrà kan fún Evangelist Emily Ọládẹ̀jọ. Olórin ẹ̀mí ni wọ́n, ajínrere ni wọ́n.
Yes sir. Lórúkọ Jésù, Ọlọ́run wà pẹ̀lú yín o.
Àmín o. Ẹ ti jẹ̀bùn báwọn.
Àmín Jésù.
Àwọn èèyàn pọ̀ ńbẹ̀. Ó di mélòó tó ti jẹ̀bùn? Màmá wa, kó tó di wípé màá gbé pè síwájú sí i, yóò tó àwo orin tàbí track mélòó tẹ́ ẹ ti wá ṣe báyìí tẹ́ ẹ ti fi jíyìn rere? Yóò tó àwo orin mélòó tàbí track mélòó tẹ́ ẹ ti rò pé ẹ ti ṣe láti fi jíyìn rere?
Tá a ti ṣe single ni, single tá a ti ṣe ń sìn, ó máa ti tó 21.
21 dandan.
Bẹ́ẹ̀ni, single, àwọn single tá a ti ṣe, ó máa ti tó 21.
Ọlágbára o, ọlágbára o, ọlágbára o. Odidi 21. Ọ̀dà, mo fẹ́ kẹ́ ẹ ṣe nǹkan kan báyìí kó tó di wípé àtẹ̀wájú. Mo fẹ́ kẹ́ ẹ gba àwọn èèyàn nímọ̀ràn lórí bí wọ́n ṣe lè rìnrìn àjò láti jẹ́ èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ ni ó sọ pé ẹ Ọlọ́run ní o, Ọlọ́run ní kí n má ṣe kinní kan, Ọlọ́run ní kí n má ṣe kinní kan. Ọ̀pọ̀lọpọ̀ ní jókòó sílé lórúkọ Ọlọ́run tó yẹ pé iṣẹ́ àtòṣì sì ń pọ̀ sí i. Mo fẹ́ kẹ́ ẹ gba àwọn ènìyàn níyànjú láàrin ìṣẹ́jú àyá 2.
Lórúkọ Jésù, ó ti dára fún wa, ojú òní tiwa. Gẹ́gẹ́ bí Jeremiah sọ fún wa, Jeremiah 29 verse 11, tó sọ pé èmi mọ èrò tí mo rò sí yín. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sọ pé èrò, nítorí èmi mọ èrò tí mo rò sí yín ni Olúwa wí, àní èrò àlàáfíà, kì í ṣe fún ibi, láti fún yín ní ìgbà ìkẹyìn àti ìrètí. Èrò rere tó Olúwa ní sí wa nìyẹn. Ṣùgbọ́n táwọn kankan bá wá ń sùn nílé, á rí i pé èrò rere yóò lè ṣẹ. Táwọn kan bá ya ọ̀lẹ, èrò rere yóò lè ṣẹ. Tá a bá ń wò pé àfi ọkọ wa nìkan, àfi àwọn ẹ̀gbọ́n wa nìkan, àfi àwọn àbúrò wa nìkan, tá a bá wò pé a máa jókòó, àní béèrè lọ́wọ́ Ọlọ́run, kí lẹ fẹ́, kí ló ń fẹ́ kí n ṣe, kí lẹ fẹ́ kí n máa tà fúnra wa, ká béèrè lọ́wọ́ Ọlọ́run, ká gbàdúrà, tọ́lọ́run bá ti fi ọ̀wà tọ́lọ́run pèsè fún wa, ká tẹ̀síwájú. Ká pé lórí ẹ̀mí náà sí ni wá, ká má máa retí pé mi ò tí ì lówó lọ́wọ́ àbí mi ò tí ì ní kíní kan. Ká bàbá dìde, Olúwa máa dìde. Olúwa sọ fún wa nínú Isaiah 60 verse 1, dìde tán ìmọ́lẹ̀. Mo gbàdúrà pé èrò rere tí Olúwa ní sí gbogbo wa, bẹ́ẹ̀ ni, Ẹni ògo Olúwa sì jọ lára rẹ̀. A ó sì rí ògo rẹ̀
Lára rẹ̀. Ẹ jẹ́ kí n gbé pè ẹyọ kan yìí sí. Ẹ lóò ṣọwọ́ yá.
Hello, ẹ káàsán.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Oyè Níkẹ́ ló ń sọ̀rọ̀ láti ìlú Ìbàdàn.
Oyè Níkẹ́ láti ìlú Ìbàdàn. Ẹ bá ń gbàdúrà kan fún Evangelist Ọládẹ̀jọ Emily, ẹ ti jẹ̀bùn nù.
Orúkọ Jésù, you will not disappoint God in Jesus' name.
Amen.
Jesus' name.
Okun àti agbára tẹ́ nílò, Ọlọ́run ó yọ̀ǹda rẹ̀ fún yín.
Àmín o, àmín o. Ẹ ti jẹ̀bùn. Bẹ́ẹ̀ ṣe ṣe é rè. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ̀bùn, nọ́mbà mi, ẹ farabalẹ̀ kọ nọ́mbà mi lẹ̀ báyìí o, and within 24 hours ẹ gbọ́dọ̀ send nọ́mbà yín. Nọ́mbà mi rèé, kì í ṣe léyìí tẹ́ ẹ̀ ń wò yìí o lẹ́ send message sí. Nọ́mbà tèmi lẹ́ send message sí. Nọ́mbà mi sì rèé: 08034865342. Ẹ gbọ́ dáadáa o, 08034865342. Àwọn nọ́mbà tí ẹ fi message ṣọwọ́ sínú. Àkókò ti lọ, mo lè má fẹ́ gbé ìpè mọ́, àmọ́ kó má dàbẹ̀ pé mo dá yín lágara. Ẹnìkan sí. Hello. Ah, ó ti rebete. Bàbá wa, mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà fáwọn èèyàn láàrin ìṣẹ́jú àyà kan kó tó di pákó lórí ètò.
Bàbá, ògo ni fún orúkọ yín. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi Nazareth, Olúwa, ẹ ṣé fún iléeṣẹ́ yìí.
Hallelujah.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, ẹ gbà ọpẹ́ wa. Mo dúpẹ́ fún kólàmù ní Olúwa, ìgbà ìyẹn wa. Bàbá, mo dúpẹ́ lórí ọmọ yín, lórí àwọn ọmọ yín, lórí gbogbo. Olúwa, ògo ni fún orúkọ yín. Mo wá gbàdúrà àtẹ̀mí àtẹ̀yìn àti gbogbo àwọn tó ń pè àtàwọn tó ń gbọ́ wa lórúkọ Jésù Kristi Nazareth. Àlejò ikú ò ní wọlé tọ̀ yín.
Àmín o.
Ẹ ò ní ṣọ̀fọ̀, ẹ ò ní dààmú.
Àmín.
Ọfà ayé ò ní bà yín.
Àmín o.
Ogun àtẹ̀yìnjà ò ní jà yín. Ọdún yìí ẹ ò ní lákọsílẹ̀ ibi.
Àmín o.
Ìrẹ̀lẹ̀ ò máa rí o lórúkọ Jésù Kristi Nazareth. Bẹ́ẹ̀ bá ti gba Jésù lórúkọ Jésù, ẹ ò ní jùlẹ̀. Ẹ bá ti gba Jésù, àgbọ̀kàn yín lónìí. Bàbá, ògo ni fún orúkọ yín. Ohun tí Olúwa fẹ́ kẹ́ ẹ jẹ́, ẹ ó jẹ́. Ohun tí Olúwa fẹ́ kẹ́ ẹ dà, ẹ ó dà. Ẹ ò ní dàdàkudà, a ò ní dàdàkudà. Ipa yóò ní kàn wá. Ìjọba Ọlọ́run ní dèwọ̀ gbogbo wa, á sì dára fún wa. Jésù Olúwa wa.
Àmín, àmín. Ọlọ́run pé màmá wa, ẹ padà ṣe orin gan fún Dókítà Ọlámídé lórí ètò Ṣọwọ́ ń yá báyìí. Ìyìnrere kan náà nù. Kódà lóko gbogbo àwọn tí a jọ ṣiṣẹ́ lónìí là ń kí yín, màmá wa Evangelist Emily Ọládẹ̀jọ JP, wípé lágbára Ọlọ́run, iṣẹ́ ìránṣẹ́ yín ò ní í dàrú. Ọlọ́run ti fún yín lórí ọ̀fẹ́ láti jáde, ẹ̀ ní wọlé padà o, ẹ mọ̀ tẹ̀ wájú. Ẹ ṣeun. Gbogbo ẹ̀yin ará ilé, ẹ wò ó, onílágara akọ títí ẹjọ́ mẹ́jọ tá a tún jọ máa pàdé. MC tó gba ski yaski miski yaski yagba yaski, entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káfàtà, oníjọba òfìjọba kingdom, world icon of peace. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè òun mi ní láǹfààní láti gbé ìpè yín mọ́. Ẹ pè nọ́mbà Dókítà Ọlámídé lẹ́yìn ètò, nọ́mbà mi lẹ́yìn ètò, òun náà lẹ́ẹ̀ fi message ṣọwọ́ sí wípé èmi ni lágbájá tí mo jẹ ẹ̀bùn lórí ètò Ṣọwọ́nyá. Ẹ wá fi nọ́mbà yín sí ìpè nọ́mbà yìí o. Ẹ jẹ́ ká wá mọ̀ bóyá kinní kan ni o, àbí kinní kan ni o, àbí kinní kan ni, irú nọ́mbà tó bá jẹ́, ká lè mọ irú káàdì tá a fi ṣọwọ́ sí yín. Títí ọjọ́ 8 tá a tún jọ máa pàdé lórí ètò ìlágbára Ọlọ́run ọba mi Èdùmàrè, ìbànújẹ́ ò ní dé bẹ́ẹ̀ nìkankan. Samuel Olúbáyọ̀ Ọlámídé, MC tó gba yaski miski yaski yàgbà yaski, entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káfà tó níjọba òfìjọba kingdom. Ẹ wú o, ẹ jẹ́ àṣẹ bẹ́ẹ̀, ẹ jẹ́ á máa tẹ̀wájú. Ó ṣe kíni, ó dàbọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń.